Ìròyìn, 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 ìròyìn ojoojúmọ́ lórílẹ̀‐èdè òmìnira tiwantiwa Yorùbá.
Ìròyìn ojoojúmọ́ òmìnira IYPDRY òní ọjọ́ Àìkú, ọjọ́ 11 oṣù Ògún 2024.
Àti kí gbogbo ìjọ ènìyàn yìí lè mọ̀ pé Olúwa kì í fi idà tàbí ọ̀kọ̀ gbanilà, nítorí pé ti Olúwa ni ogun náà, yóò sì fà ọ́ lé wa lọ́wọ́.
Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìjẹ́ orílẹ̀-èdè wa padà ní ogúnjọ́ oṣù Bélú 2022. Ọlọ́run Olódùmarè ti bá wa gba ìṣèjọba ara wa padà ní ọjọ́ 12 oṣù Igbe 2024. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá ti jáde kúrò lára Nàìjíríà, kì í ṣe ara Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Olómìnira Tiwantiwa ti Yorùbá jẹ́ orílẹ̀-èdè olómìnira aṣèjọba ara ẹni. Òun ni orílẹ̀-èdè tuntun jùlọ ní àgbáyé.
Ẹ gbọ́ kókó tí ó wà nínú ìròyìn tòní.
Àwọn ọmọ Ibo tún ti bẹ̀rẹ̀ sí í kọjá ààyè wọn o, wọ́n máa tẹ́.
Àǹfààní ti olómìnira tiwantiwa ti Yorùbá. Ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ lára òṣùṣù ọwọ̀ gẹ́gẹ́ bí ẹbí àti ìran bí a ṣe ń bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa ní ọ̀tun.
Ayédèrú ọtí líle ti wà níta o, ọmọ Yorùbá ẹ fúnra o.
Àṣírí àwọn òyìnbó amúnisìn tún ti tú, ṣùgbọ́n a ti lọ ní tiwa.
Ṣèyí Mákindé ń kó àwọn èèyàn jọ ó fẹ́ẹ́ díje fún ipò ààrẹ.
Ìlú Èkó wa ti di ohun mìíràn lábẹ́ ìjẹgàba Nàìjíríà.
Ìròyìn náà rèé lẹ́kùn-ún-rẹ́rẹ́. Ìròyìn tí ó tẹ̀ wá lọ́wọ́ fi hàn pé ẹ̀tẹ́ àwọn ọmọ Ìgbò lórí ilẹ̀ Yorùbá kù sí dẹ̀dẹ̀. A kúkú ti mọ̀ wọ́n tẹ́lẹ̀ sí alágídí, bẹ́ẹ̀ ni wọ́n máa ń sọ̀rọ̀ láì fi làákàyè sí i. Ṣé wọ́n rò pé orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá jẹ́ Nàìjíríà ni? Dájúdájú, ọ̀rọ̀ ti kàn wọ́n lára pé Yorùbá ti dá dúró, àti pé gbogbo ìgbéraga wọn ní ilẹ̀ Yorùbá tí wọ́n ń fọwọ́ lálẹ̀ fún ọmọ Yorùbá lórí ilẹ̀ Yorùbá pé ó máa lẹ́yìn. Àìfi làákàyè gbé ọ̀rọ̀ náà tí wàá ń jẹ́ kí wọ́n máa sọ ìsọkúsọ ní ìgboro ẹnu. Ṣùgbọ́n ohun tí ó bá wu ẹlẹ́nu ni ó lè fi ẹnu ẹ̀ sọ o. Ohun tí kò bá dẹ̀ wu onílẹ̀ ló lè sọ pé òun ò fẹ́ lórí ilẹ̀ òun. Àìtẹ̀lé òfin onílẹ̀ lórí ilẹ̀ rẹ̀, àjèjì ti ṣetán àti tẹ́ pátápátá nìyẹn. Nínú ìgbéraga àwọn ọmọ Ìgbò wọ̀nyí, a gbọ́ pé wọ́n ní kò sí ẹnikẹ́ni tí ó lè pín Nàìjíríà. Àìmọnúrò wọn ni ó jẹ́ kí wọ́n sọ ọ̀rọ̀ wèrè yìí. Ṣé àwọn ni amúnisìn tó kó Nàìjíríà papọ̀ ni tí wọ́n fi ń sọ pé kò sí ẹni tí ó lè pín Nàìjíríà? Kẹ́kẹ́ máa tó pa mọ́ wọn lẹ́nu nígbà tí Nàìjíríà fúnra rẹ̀ bá sáré kàbàkàbà kúrò lórí ilẹ̀ Yorùbá ní àìpẹ́. Ṣé àwọn ọmọ Ìgbò yìí kì í tiẹ̀ máa ń ronú ni? Wọ́n rò pé bí wọ́n ṣe ń ṣe lórí ilẹ̀ Yorùbá ni wọ́n á ṣe máa ṣe lọ. Ìgbà tí Nàìjíríà yín fúnra rẹ̀ bá sáré kúrò lórí ilẹ̀ Yorùbá ní àìpẹ́ yìí ló máa yé yín bí ẹnìkan lè pín Nàìjíríà yín ọ̀hún tàbí kò sẹ́ni tí ó lè pín. A ò kúkú sọ̀rọ̀ pínpín Nàìjíríà, àwa padà sílé ni. Ẹ jọ̀wọ́, ẹni bá mojú àwọn ọmọ Ìgbò ní ilẹ̀ Yorùbá kí ó bá wa ṣàlàyé fún wọn pé Nàìjíríà ti pòórá láti 2014. Kí ẹ tún bá wa sọ fún wọn pé ìpọ̀nrípọ̀ngbà wọn yẹ kó mọ̀ pé Yorùbá ti wà kí wèrè òyìnbó kankan ó tó wá máa pe ibìkan ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, ẹ tún bá wa sọ fún wọn pé a kì í ṣe Western Region gẹ́gẹ́ bí a ṣe gbọ́ pé wọ́n ń sọ o. Àwa ò mọ nǹkan tí ó mú gbólóhùn Western Region yẹn wá sí wọn lórí tí kì í bá ṣe àìníròònú. Ṣé wọ́n gbàgbé ni pé ìkan nínú wọn, Aguiyi Ironsi, ló fagilé region láyé ìjọ́un lọ́hùn ni? Àbí wọ́n ti gbàgbé ìtàn ni? Níbo ni wọ́n ti wá rí Western Region èyí tí wọ́n ń sọ o? Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí ẹ bá mojú wọn, ẹ bá wa ṣí wọn ní làákàyè kí wọ́n lè mọ̀ pé ní ogúnjọ́ oṣù Bélú 2022 nílẹ̀ Yorùbá ti kúrò lára Nàìjíríà o.
Ẹnikẹ́ni tí ó bá sì ń sọ̀rọ̀ region lẹ́yìn tí Ironsi wọn ti fagilé region, ẹni yẹn ń sùn, kò sí ní ayé níbí. Ẹ bá wa fi sí ọpọlọ wọn pé ọ̀rọ̀ agídí kọ́ ni eléyìí, ọ̀rọ̀ ẹ̀tọ́ ni, ọ̀rọ̀ òfin dẹ̀ ni. Lẹ́yìn tí a ti ṣe ìkéde òmìnira wa, a tún ti wá ṣe ìpolongo ìjọba ara ẹni wa ní ọjọ́ 12 oṣù Igbe ọdún tí a wà nínú rẹ̀ yìí, 2024, tí a dẹ̀ ti ṣe ìbúra wọlé fún olórí ìjọba wa, Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́. A mọ̀ pé àwọn ọmọ Ìgbò ní àṣà kí wọ́n máa rò pé gìrìgìrì ni kí àwọn máa fi ṣe nǹkan. Ẹ bá wa sọ fún wọn pé ọ̀rọ̀ gìrìgìrì kọ́ ni eléyìí, ọ̀rọ̀ orílẹ̀-èdè ni. Ẹ fi yé wọn pé a ò kì í ṣe Western Region, Democratic Republic of the Yorùbá ni wá, orílẹ̀-èdè àṣejọba ara ẹni tí ó tuntun jùlọ ní àgbáyé. A dẹ̀ ní ètò òfin tiwa. Gbogbo gìrìgìrì wọn yẹn, ó máa tẹríba fún òfin DRY ni, wọn ò rí nǹkan ṣe sí i. A gbọ́ pé wọ́n ní kò sẹ́ni tó lè lé àwọn kúrò ní Western Region. Ẹ bá wa sọ fún wọn pé Western Region nìyẹn, a ò kì í ṣe Western Region gẹ́gẹ́ bí a ṣe sọ. DRY ni wá, orílẹ̀-èdè tó yàtọ̀ sí Nàìjíríà pátápátá. Nítorí náà, ọ̀rọ̀ Western Region kọ́ ni eléyìí. Ẹni tó bá fẹ́ gbé ní orí ilẹ̀ DRY gbọ́dọ̀ gbé níbẹ̀ gẹ́gẹ́ bí òfin DRY bá ṣe sọ ni. Tí wọ́n bá fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ní orílẹ̀-èdè Yorùbá ti dá dúró, kí wọ́n lọ sí àjọ àgbáyé láti lọ béèrè. Ṣèbí wọ́n máa ń rò pé kò sí bí àwọn ò ṣe jẹ́ ni. Ẹ̀hẹ́n, ó yẹ kí wọ́n lè lẹ́ni tó máa bá wọn béèrè níbẹ̀. Àti pé àpọ́nlé la ń fi gbogbo èyí tí à ń sọ yìí ṣe o. Tí ẹ bá ta fèlèfèlè, ẹ máa kan ìdí nínú iyọ̀, ẹ̀yin àti tani. Wọ́n ní wọ́n sọ pé àwọn ti fowó ṣe òwò púpọ̀ ní ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́, ta ló béèrè ẹjọ́ lọ́wọ́ yín? Tí ẹ̀yin bá ṣe rere, ara kò há ní ya yín bí? Ó ti wá ń jó yín lọ́wọ́ báyìí, ẹ wá ń sọ mọ̀nàmọ́ná.
Gẹ́gẹ́ bí a ṣe gbọ́ pé àǹfààní tí ó wà fún olómìnira tiwantiwa Yorùbá, a lè pe ìran ní ẹbí. Nítorí náà, ẹ jẹ́ kí a pe ìran Yorùbá tuntun yìí ní ẹbí. Ẹ jẹ́ kí a kíyèsí ẹbí tí ó jẹ́ bàbá, ìyá àti àwọn ọmọ wọn. Tí ẹbí wọn bá ní ìpìlẹ̀ rere, tí gbogbo wọn bá sì ní ìfẹ́ ìjìnlẹ̀, a ó rí i wípé tí ìfẹ́ àìṣẹ̀tàn bá ti wà nínú ẹnì kọ̀ọ̀kan wọn sí ara wọn, ó máa jẹ́ ìnira fún ẹnikẹ́ni láti ìta kí ó tó lè rí àyè láti wọ àárín wọn, nítorí wípé wọ́n dúró bí òṣùṣù ọwọ̀ tí a fi okùn dì, tí ó sì le daindain, tí ó sì máa ṣòro fún ẹnikẹ́ni láti ṣẹ́ ẹ sí méjì. Bákan náà ni ìran ṣe jẹ́ tí a bá lè gbàgbé pé èmi ni ti Júù tàbí ti Hélénì. Tí a bá gbé ìpìlẹ̀ ọ̀tun èyí tí Màmá Ìrọ̀rùn MUA gbé kalẹ̀ fún wa ní Democratic Republic of the Yorùbá pẹ̀lú ìfẹ́ àìlábàwọ́n yìí, kí a kúrò nípò gágá ọwọ̀ tí a ti wà láti àìmọye ọdún yìí wá, tí kò mú èso kankan wá fún ìran Yorùbá, tí ó sì rọrùn láti ṣẹ́ ẹ sí wẹ́lẹ́wẹ́lẹ́ pàápàá tí ó tún ju méjì lọ. Tí a bá dúró bí òṣùṣù ọwọ̀ tí a fi okùn dì dáindáin tí kò ṣeé ṣẹ́ sí méjì, ẹ̀hẹ́n, yẹn ni ó máa fún wa ní agbára tí a lè fi fi ọwọ́ sowọ́pọ̀, tí ó máa ràn wá lọ́wọ́ láti lè tètè dé ibi ìlépa wa tí a ti ń pòǹgbẹ rẹ̀, tí kò sì ní sí àyè fún àtakò láti ìta, tí a ó sì lè tètè lé àwọn orílẹ̀-èdè tí wọ́n ti wà lókè bá. Èrèdí atótónu tòní ni wípé ìfẹ́ ni ìpìlẹ̀ ohun rere gbogbo. Lẹ́yìn ìfẹ́ ni ìfọwọ́sowọ́pọ̀ bíi ti òṣùṣù ọwọ̀ tí a dè ní okùn daindain, nítorí pé àgbájọ ọwọ́ ni a fi ń sọ̀yà. Èyí ni ó sì máa fún wa ní agbára láti ṣe àṣeyọrí. Àwa indigenous Yorùbá people, ẹ jẹ́ kí a ṣe ara wa ní òṣùṣù ọwọ̀ kí a bàa lè jèrè Democratic Republic of the Yorùbá.
Ó lé ní ẹgbẹ̀rún lọ́nà 95 ìgò ọtí líle ayédèrú tí ọkọ̀ àjàgbé kan ń gbé láti orílẹ̀-èdè Amẹ́ríkà lọ sí ilẹ̀ Adúláwọ̀ o, ṣùgbọ́n tí ó jẹ́ wípé Olódùmarè tú wọn ní àṣírí, tí wọ́n sì ti gba ọkọ̀ àjàgbé náà sílẹ̀ báyìí fún ìwádìí. Gẹ́gẹ́ bí a ti ṣe gbọ́ nínú ìròyìn náà wípé oríṣiríṣi èròjà aṣekúpani ni wọ́n fi ṣe ọtí náà, tí ó sì jẹ́ pé ní ilẹ̀ Adúláwọ̀ ni wọ́n ń kó o lọ. Ọtí tí orúkọ rẹ̀ ń jẹ́ Johnnie Walker Black Label Whisky ti ní ayédèrú báyìí o. Gbogbo àwa ọmọ orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a jẹ́ Ojú lalákàn fi ń ṣọ́rí o, pàápàá ní àkókò tí a wà yìí, nítorí gbogbo ọ̀nà ni àwọn òyìnbó aláwọ̀ funfun yìí ń gbà láti rí i dájú pé wọ́n pa àwa ìran Akẹ́búlà run lórí ilẹ̀, ṣùgbọ́n Olódùmarè kò ní gbà fún wọn. Àwọn kan yìí náà ni wọ́n ń ṣẹ̀dá oríṣiríṣi àìsàn, àwọn yìí náà ni wọ́n ń gbé abẹ́rẹ́ ikú kiri. Ẹ tún wo ọ̀nà mìíràn tí wọ́n tún ń gbà báyìí. Kí a dúpẹ́ lọ́wọ́ Olódùmarè tí ó rán ìránṣẹ́ rẹ̀, màmá wa Ìyáàfin Modúpẹ́ọlá Onítìrí Abíọ́lá sí wa ní àkókò yìí láti gbà wá lọ́wọ́ àwọn ìránṣẹ́ ikú wọ̀nyí, nítorí wípé ní kété tí àwọn ìjọba agbésùmọ̀mí tí wọ́n ń fipá jẹ gàba lórí ilẹ̀ wa wọ̀nyí bá ti kúrò, tí àwọn adelé wa bá sì ti wọlé sí oríkò ilé-iṣẹ́ ìjọba ní ìpínlẹ̀ wa kọ̀ọ̀kan láti tẹ̀síwájú iṣẹ́ tí wọ́n ti bẹ̀rẹ̀ ní ẹ̀kúnrẹ́rẹ́, ààbò tó nípọn yóò wà ní gbogbo àwọn ẹnubodè wa o, tí a ó sì máa ṣe òfíntótó ohunkóhun tí ó bá ń wọlé tàbí jáde ní orílẹ̀-èdè wa. Nítorí náà, gbogbo àwa ọmọ olómìnira tiwantiwa ti Yorùbá, ẹ jẹ́ kí a fọwọ́sowọ́pọ̀ o, kí a sì ti àwọn adelé wa lẹ́yìn nígbàkúùgbà tí a bá gbọ́ ìpè láti ẹnu àwọn adarí wa wípé àkókò ti tó láti lọ ṣe àjọyọ̀. Ẹ jẹ́ kí a túyáyá o, kí a túyàyà jáde láti lọ fi ẹ̀mí ìmoore wa hàn sí Olódùmarè.
Láìpẹ́ yìí ni ìròyìn kan tún tẹ̀ wá lọ́wọ́ o lórí ìgbésẹ̀ kọ̀ọ̀kan kan tí àwọn òyìnbó amúnisìn tún ń gbé látàrí kí Áfíríkà ṣáà máa sin àwọn, ṣùgbọ́n irọ́ ni wọ́n ń pa. Yorùbá ti lọ ní tiwa, ṣùgbọ́n a máa ṣe àlàyé ọ̀rọ̀ náà kí ó lè yé wa yékéyéké àti kí a lè mọ èyí tí ó kan Yorùbá níbẹ̀. Ẹ rántí pé orí ilẹ̀ wa ní Democratic Republic of the Yorùbá ní ilẹ̀ tí Dangote sọ pé òun rà fún iléeṣẹ́ ìfọpo wà, ìyẹn ìkan. Èkejì, ṣé ó ti yé wa pẹ̀lú gbogbo ohun tí a ti ń sọ pé àwọn òyìnbó amúnisìn wọ̀nyí wọn ò ro ti Áfíríkà sí rere rárá, wọn ò fẹ́ ìtẹ̀síwájú kankan fún Áfíríkà. Wọ́n dẹ̀ máa ń lo aláwọ̀ dúdú kí ó dojú ìjà kọ aláwọ̀ dúdú ẹgbẹ́ rẹ̀ ni. Nípa èyí, kò ní sí ìdàgbàsókè ní ilẹ̀ Áfíríkà, àwọn òyìnbó á máa jẹ lọ. Èyí tí a gbọ́ nísìnyí ni pé arákùnrin akọ̀ròyìn kan, David Hundeyin, sọ pé àwọn ẹgbẹ́ òyìnbó kan ti sọ fún òun o, ó sì gbé ẹ̀rí rẹ̀ jáde pé wọ́n á fún òun ní 500 owó dọ́là tí òun bá lè ṣe iṣẹ́ kan fún àwọn. Kí ni iṣẹ́ náà? Wọ́n ní kí ó kọ ìròyìn síta pé kò yẹ kí Dangote ó ṣe iléeṣẹ́ ìfọpo yẹn, torí pé gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, wọ́n ní àwọn epo rọ̀bì wọ̀nyẹn àti èyí tí wọ́n ti fọ̀ máa ṣe àkóbá fún agbègbè, àyíká àti atẹ́gùn. Nítorí náà, kí ó bá wọn fi ìròyìn kíkọ gbógun ti Dangote kí ó jáwọ́ kúrò ní iṣẹ́ ìfọpo yẹn. Nǹkan tí ó wà níbẹ̀ ni pé èkíní, àwọn òyìnbó wọ̀nyí ní iléeṣẹ́ ìfọpo tiwọn tí wọ́n fẹ́ kí Nàìjíríà ó máa fi epo rọ̀bì ránṣẹ́ sí wọn láti fọ̀ kí wọ́n wá tà á padà fún Nàìjíríà. Nítorí èyí, tí Dangote náà bá ti bẹ̀rẹ̀ sí ní fọpo, ó ti ń ṣe àkóbá fún àwọn òyìnbó ọ̀hún nìyẹn. Ẹ má gbàgbé pé orí ilẹ̀ DRY ní gbogbo eléyìí dá lé lórí o, a sì ń bọ̀ níbẹ̀. Tí Dangote bá ń fọ epo, ó tún túmọ̀ sí pé ilẹ̀ aláwọ̀ dúdú ti ń ṣe nǹkan tí á tún mú ìdàgbàsókè wá nìyẹn. Nítorí náà pé wọn ò fẹ́ kí Dangote bá wọn pín oníbàárà àti pé wọn ò tilẹ̀ fẹ́ kí aláwọ̀ dúdú ó gbéra rárá, òun ni wọ́n fi ní àwọn á fún David Hundeyin ní 500 owó dọ́là kí ó bá àwọn fi ìròyìn àtakò bá ayé Dangote jẹ́ kí ó lè jáwọ́ kúrò ní ọ̀rọ̀ pé òun fẹ́ fọ epo. Ṣó ń yé wa? Nítorí èyí, wọ́n ní láti wá àwáwí kan ìdí tí Dangote kò ṣe gbọ́dọ̀ tẹ̀síwájú nínú èrò fífọpo tí ó ní òun fẹ́ fọ epo. Wọn ò rí àwáwí kankan ju pé àwọn epo láti inú ilẹ̀ ló ń ṣokùnfà àyíká àti ojú ọjọ́ tó ń yí padà káàkiri àgbáyé. Ṣùgbọ́n àwọn òyìnbó wọ̀nyí kò wá lè fúnra wọn kojú Dangote láti sọ fún un pé jáwọ́ lọ́rọ̀ ìfọpo tí ò ń sọ yẹn o. Ìdí nìyí tí wọ́n fi wá lọ bá David Hundeyin gẹ́gẹ́ bí akọ̀ròyìn kí ó gbógun ti Dangote kí ó lè jáwọ́ níbẹ̀. Nǹkan méjì ni a rí fàyọ níbẹ̀, ọmọ Yorùbá. Èkíní ni pé ṣé ẹ ti wá rí dájú báyìí pé ètò tí àwọn òyìnbó wọ̀nyí ní fún aláwọ̀ dúdú ni pé kí aláwọ̀ dúdú má ṣe gbérí. Èwo ló kàn wọ́n bí Dangote fẹ́ fọpo tàbí kò fẹ́ fọpo? Tí ó bá jẹ́ pé ọwọ́ wọn mọ́, wọn ò ṣe lọ kojú Dangote fúnra wọn. Ṣùgbọ́n torí wọn ò fẹ́ kí ẹnikẹ́ni mọ̀ pé àwọn ni wọ́n wà nídìí ọ̀rọ̀ ni wọ́n ṣe lọ bá Hundeyin lábẹ́lẹ̀ tí wọ́n ní àwọn á fún ní owó kí ó bá wọn kọ ìròyìn àkọlù sí ọmọ Fúlàní Dangote yìí.
Ìròyìn yìí kì í ṣe nípa Dangote. Kò sí nǹkan tó kàn wá pẹ̀lú ìpọ̀nrípọ̀ngbà Dangote. A fẹ́ jẹ́ kí ẹ mọ̀ bó ṣe ń lọ ní àgbáyé yìí ni, gẹ́gẹ́ bí àwọn òyìnbó wọ̀nyí kò ṣe fẹ́ kí aláwọ̀ dúdú ó gbérí. Ohun kejì tí ó ṣe pàtàkì tí a fẹ́ pe àkíyèsí gbogbo ọmọ ìbílẹ̀ Yorùbá sí ni pé orí ilẹ̀ DRY ni ọ̀rọ̀ yìí dá lé lórí. Ìdí nìyẹn tí ó fi kàn wá. Nítorí èyí, bí ó tilẹ̀ jẹ́ pé láyé a ò lè sọ pé ohun tí àwọn òyìnbó yẹn fẹ́ pé ó dára, rárá o, kò dára. Ìwà amúnisìn wọn nìyẹn, kí Áfíríkà má lè dá nǹkan rere ṣe, ìyẹn ni àwọn ń lépa. Bẹ́ẹ̀ náà ni ó jẹ́ pé láyé a ò lè sọ pé Dangote jàre wọn. Kò sí èyí tí ó kàn wá láàrin aṣiwèrè òyìnbó amúnisìn àti agbésùmọ̀mí Dangote. Kí wọ́n kó èyí tó ń ṣe wọ́n lọ sí Nàìjíríà. Tiwa ni pé Nàìjíríà kó wàhálà ẹ̀ kúrò lórí ilẹ̀ Yorùbá. Ní kété tí Olódùmarè bá ti ràn wá lọ́wọ́, tí Nàìjíríà sì ti fi orí ilẹ̀ wa sílẹ̀ láìpẹ́, àwa gẹ́gẹ́ bí orílẹ̀-èdè DRY mọ̀ bí a ṣe máa ṣe ìdájọ́ gbogbo ohun tí ó jẹ mọ́ ọ̀rọ̀ ọmọ Fúlàní Dangote lórí ilẹ̀ DRY. Orílẹ̀-èdè wa máa júwe fún Dangote ibi tí ó máa kọrí sí. Lẹ́yìn èyí, bẹ́ẹ̀ náà ni òfin àti ìpinnu DRY máa rí i pé amúnisìn kankan, ó ṣe òyìnbó ni tàbí kò ṣe òyìnbó, láyé kò ní rí àyè ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá láti gbé ìgbésẹ̀ orí burúkú kankan. Àti agbésùmọ̀mí Dangote àti wèrè òyìnbó amúnisìn, ẹ kọjá sí Nàìjíríà o, kí Nàìjíríà ó dẹ̀ kúrò lórí ilẹ̀ Democratic Republic of the Yorùbá.
Ẹ̀yin òbí, ẹ bójútó àwọn ọmọ yín gidigidi o, kẹ́ ẹ sì máa kì wọ́n nílọ̀ dáadáa. Ṣebí òwe Yorùbá kan ni ó sọ pé ẹni bímọ ọ̀ràn ní ń pọ́n. Ọ̀rọ̀ yìí dá lórí ìròyìn kan tí a gbọ́ pé ọ̀kan lára àwọn olè tí ó ń fipá jẹ gàba lórí ilẹ̀ wa ní ìpínlẹ̀ Ìbàdàn ní orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá, èyí ní Ṣèyí Mákindé, ni ó ti fi ìkànnì ẹ̀rọ ayélujára kan lọ́lẹ̀ báyìí, ìyẹn WhatsApp, láti kó àwọn ènìyàn jọ látàrí èròǹgbà rẹ̀ láti díje fún ipò ààrẹ ní 2027. Ẹ bá wa béèrè lọ́wọ́ Ṣèyí Mákindé pé ààrẹ ti bo níbẹ̀ o, bóyá ààrẹ àwọn ẹlẹ́wọ̀n ní ṣá, àbí ẹ ò rí ẹni tí kò ní dọ́là tó ń dá ìparí oṣù. Ṣèyí Mákindé, ó ṣáà ń fi ẹ̀ṣẹ̀ kún ẹ̀ṣẹ̀ rẹ lójoojúmọ́. Díẹ̀ kékeré báyìí ló kù fún gbogbo yín. Ọgbọ́n àti túbọ̀ máa tan àwọn ènìyàn jẹ náà ni, nítorí pé gbogbo yín náà ló mọ̀ pé ó ti tán fún yín. Àjẹgbodò yín ó ń wẹ́ni kúnra. Nítorí náà, gbogbo ẹ̀yin ọmọ ìbílẹ̀ Yorùbá, ẹ kíyèsára gidigidi. Tẹ́ bá ti bá ara yín ní orí ìkànnì tí ẹ kò mọ̀, ẹ tètè yọ ara yín kúrò lẹ́yẹ òsọkà, kí ẹ má sì jẹ́ kí wọ́n kó orí burúkú tí wọ́n bá yín rárá. Kí ẹ̀yin òbí náà sì túbọ̀ máa fa àwọn ọmọ yín létí, nítorí pé èyíkéyìí ọmọ ìbílẹ̀ Yorùbá tí ó bá ń tẹ̀lé àwọn olè yìí, á jẹ́ pé irú ẹni bẹ́ẹ̀ ń ṣe àtakò ìjọba orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá nìyẹn, tí oníkálukú yóò sì gba ìdájọ́ tirẹ̀ nígbà tí ó bá yá. Fún ìdí èyí, ẹ jẹ́ kí a lọ ní sùúrù. Ìgbà díẹ̀ náà ló kù fún wa báyìí, a ti dé ibi àṣeyọrí wa tán. Ẹ má jẹ́ kí a kánjú rárá. Kò sí ohun rere kan tí ó wà nínú ìlú àwọn agbésùmọ̀mí Nàìjíríà. Àwa ti jáde kúrò lára wọn láti ogúnjọ́ oṣù Bélú 2022, tí a sì ti ṣèbúra fún olórí adelé wa Mobọ́lájí Ọláwálé Akínọlá Ọmọkọrẹ́ láti ọjọ́ 12 oṣù Igbe 2024. Nítorí náà, Ṣèyí Mákindé, jáde kúrò lórí ilẹ̀ wa, a kò sí lára Nàìjíríà yín mọ́.
Ṣé a tilẹ̀ mọ̀ tẹ́lẹ̀ pé àtìgbà tí òyìnbó amúnisìn ti bẹ̀rẹ̀ ìjẹgàba lórí ilẹ̀ Yorùbá lọ́jọ́ náà lọ́hùn ni ohun gbogbo kò ti lọ bí ó ṣe yẹ kó lọ? Ṣùgbọ́n lẹ́yìn èyí tí wọ́n pè ní òmìnira, ṣe bí àwọn tí ó pera wọn ní ọmọ onílẹ̀ ìbá tiẹ̀ ṣe dáadáa. Ṣùgbọ́n yàtọ̀ sí àwọn bàbá wa Awólọ́wọ̀ àti àwọn irúfẹ́ wọn tí wọ́n ṣe ohun tí ó dára, tí a dẹ̀ sì ń fi rántí wọn di òní yìí, kí ni èyí tí ó pera rẹ̀ ní ààrẹ Nàìjíríà lónìí ṣe fún ìpínlẹ̀ Èkó wa nígbà tí a ṣì wà pẹ̀lú Nàìjíríà, tí ó dẹ̀ jẹ́ òun ni gómìnà Èkó nígbà kan rí, tó fi ń sọ pé òun ni òun mú ìdàgbàsókè wá sí ìpínlẹ̀ Èkó? Ṣe bí eléyìí kì bá ti ṣe ọ̀rọ̀ lónìí tí ó bá jẹ́ pé ní kété tí a ti ṣe ìpolongo ìṣèjọba ara ẹni orílẹ̀-èdè olómìnira tiwantiwa ti Yorùbá DRY ní ọjọ́ 12 oṣù Igbe 2024 tí a wà nínú rẹ̀ yìí ní ìjọba Nàìjíríà ti kángára wọn kúrò lórí ilẹ̀ wa. Ṣùgbọ́n rárá o, àfi jíjẹ gàba yìí náà ni wọ́n ń ṣe.
Ṣùgbọ́n tí Olódùmarè máa bá wa tì wọ́n jáde láìpẹ́ yìí. Èyí ni ó mú kí a mẹ́nu lé ọ̀rọ̀ náà nítorí fídíò kan tí a rí lórí ẹ̀rọ ayélujára láìpẹ́ yìí. Ó ti ojú sú ni nígbà tí a rí ọkọ̀ dánfó kan ní ìlú Èkó níbi tí wọ́n ti fẹ́ repo, tí ọkọ̀ náà dàbí ṣáláńgá tí onílé kọ̀ sílẹ̀ láti ọdúnmọ́dún. Òun ni a wá wò ó pé ṣé nǹkan tí wọ́n ń pè ní ọkọ̀ ní ilẹ̀ ìran ọmọ aládé náà nìyí? Àà, tí ènìyàn bá fi eléyìí kó ẹdìyẹ, ó yẹ ká bínú pé ṣé ó fẹ́ kí àwọn ẹdìyẹ ọ̀hún ṣe àìsàn ni. Ṣùgbọ́n irúfẹ́ ọkọ̀ bẹ́ẹ̀ ni wọ́n ń kó ìran ọmọ aládé sí o. Ìbá ṣe pé àwọn agbésùnmọ̀mí wọ̀nyí ti kúrò láì ṣe agídí wèrè kí á ti wọlé sínú oríkò iléeṣẹ́ ìjọba wa ni. Ta ni ẹni náà tí ó tún máa láyà láti gbé irúfẹ́ ọkọ̀ bẹ́ẹ̀ sórí títì? Ṣùgbọ́n wọ́n fẹ́ wọ́n kọ̀, wọ́n máa sá kúrò láìpẹ́. Ìlú Èkó, àwa ń ṣe àfẹ́rí rẹ̀. Arómisá lẹ̀gbẹlẹ̀gbẹ, má ṣàì dá wa lóhùn kí o jáde wá láti inú ihò ṣáláńgá tí ajẹgàba Nàìjíríà sọ ẹ́ sí yìí. Ìgbéga rẹ ti dé, ìlú Èkó. Àwọn ìjọba adelé wa ti wà níkàlẹ̀. Ìlú Èkó, jí dìde kí àwọn ọ̀tá rẹ kí ó parẹ́. Jí dìde kí ajẹgàba Nàìjíríà ó pòórá. Ìlú Èkó, à ń retí rẹ. Fi agbára rẹ hàn kí ọ̀tá kí ó parẹ́. Ògo ọmọ Èkó àti gbogbo ilẹ̀ Yorùbá, jí dìde kí a má ṣe rí Nàìjíríà lórí ilẹ̀ wa mọ́. Àsìkò ti tó o. Ìlú Èkó àti gbogbo ilẹ̀ Yorùbá, jáde kúrò lábẹ́ ìjẹgàba agbésùnmọ̀mí Nàìjíríà. A fẹ́ rí Èkó tó lárinrin, Èkó tiwa, kì í ṣe èyí tí wọ́n ti sọ di ṣáláńgá. Èkó àǹdárò rẹ̀, ìlú ẹwà, ìlú tó ṣe é fi yangàn níbikíbi ní àgbáyé. Gbéra ńlẹ̀ kí àwọn ọ̀tá Yorùbá sáré kàbàkàbà lọ sí ìparun wọn.
A ò rí jù báyìí lọ lónìí. Lẹ́ẹ̀kan sí kókó inú ìròyìn náà. Àwọn ọmọ Ìgbò tún ti bẹ̀rẹ̀ sí í kọjá ààyè wọn o, wọ́n máa tẹ́.
Àǹfààní ti olómìnira tiwantiwa ti Yorùbá. Ẹ jẹ́ kí a kọ́ ẹ̀kọ́ lára òṣùṣù ọwọ̀ gẹ́gẹ́ bí ẹbí àti ìran bí a ṣe ń bẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa ní ọ̀tun.
Ayédèrú ọtí líle ti wà níta o, ọmọ Yorùbá, ẹ fúnra o.
Àṣírí àwọn òyìnbó amúnisìn tún ti tú, ṣùgbọ́n a ti lọ ní tiwa.
Ṣèyí Mákindé ń kó àwọn èèyàn jọ ó fẹ́ẹ́ díje fún ipò ààrẹ.
Ìlú Èkó wa ti di ohun mìíràn lábẹ́ ìjẹgàba Nàìjíríà. Èyí ni òpin ìròyìn tí òní. A kú ìsinmi o.
Ìròyìn Yorùbá.